Mo wá kí Sàrújì.
Hafizahullahu.
Ìfẹ́ yìí mọ̀ pọ̀ o. Ọ̀dà ó tún kún lónìí nù.
Allah.
Àfàgbà oníwàásí Sehu Sàrújì.
Hafizahullahu.
Láti ìlú Èkó, torí bàbá wa làwọn náà fi wá. Gbogbo àwa tá a wà láàyè yìí tá à ń sọ̀rọ̀ yìí, bàbá tó bí wa náà nù.
Allah.
Ṣùgbọ́n ọmọ náà máa jẹ́ ọ sọ̀rọ̀ bàbá rẹ̀. O lè mọ́lé ó lé bí ilé rẹ̀. Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Àmín.
A ní fi irú eléyìí gbà.
Àmín.
Mo kí bàbá wa gbọ́ lárúgbó.
Hafizahullahu.
Ẹ ní dààmú, ẹ ní jábọ́.
Àmín.
Ẹ ní máa padà sí aburú.
Àmín.
Mo kí afa wa tí Sheikh Abdul Lateef ilal amam insha Allah arúgbó bàbá náà dà.
Allah.
Ìròyìn wọn tí máa kàn mí lọ́jọ́ tó ti pẹ́ pẹ̀lú àníyàn rẹ̀. Jazakumullahu khairan. Ẹ ṣeun láti wọrí, ẹ ṣeun púpọ̀. Mo kí bàbá wa arúgbó bákan náà. Bẹ́ẹ̀ bá délé bá ń kí bá mi mùdírù ẹni wọ́n ṣe omi wọ́n kú gbogbo ògbà. Torí bàbá sọ fún mi pé àmọ́ àná àǹtà.
Àmọ́ àná àǹtà.
Àwòká ànàkà ànàní.
Àwòká ànàkà ànàní.
Fàkẹ́yìfà lìjàwáàbù.
Fàkẹ́yìfà lìjàwáàbù.
Ìnsà alituka.
Ìnsà alituka mani àná.
Bàbá arúgbó náà sọ bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣeun. Mo kí bàbá wa tí wọ́n wò mí yìí.
Hafizahullah.
Sheikh Ismail Shuaib olóko bàbá mi nu ọlọ́ba ń kẹ́ bá mi olówó.
Àmín.
Ẹ ṣeun. Alifulani.
Hafizahullah.
Apẹ̀lẹ́ akú ara fẹ́ra kù. Bọ́lá wọn bá ní ṣe bàbá fún yàn kò ní gba bàbá lọ́wọ́ yàn.
Allah.
Ọlọ́run ó mójútó yín.
Àmín.
Mo wá kí Ògúnná gbòǹgbò. Bí wọ́n ti máa wò náà nu. Alimahu mani alimahu.
Wajailahu man jailahu alimahu man alimahu wajailahu man jaila.
Wọ́n ti dákẹ́ náà nu. Tẹ́ bá béèrè lọ bàbá, bàbá ẹgbọ́n nǹkan kan bẹ tí ń jẹ́ báyìí. Ó wà.
Allah.
Kódà bàbá wa Nuru Akeem àwọn ni a jọ sọ̀rọ̀ rẹ̀. Ẹyọ kan ló béèrè mẹ́ta àwọn kò jáde.
Alimahu mani alimahu. Wajailahu man jailahu wajailahu man jaila.
Ẹ̀rí pọ́lọ́ ń san yín lẹ́sàn ni. Ọlọ́run sọ àwọn orin tẹ́yìn náà mọ̀ pé kò lè tán fún yín.
Alhamdulillah.
Mùlánà ní ìṣára.
Hafizahullahu.
Ìwọ tó wí bẹ́ẹ̀, ọ jẹun ọmọ ọmọ rẹ̀ kẹrin. Àtẹ̀mí náà lágbára Ọlọ́run.
Àmín.
Ìlú ni wọ́n ti mọ iye èèyàn. Tó bá ṣe pé ìlú kan ni irú yín wà ní, gbogbo èèyàn ní ọmọ nàgàwọ̀ yín báyìí.
La ilaha illallah.
Gbogbo nǹkan lẹ fi dá. Níwà ẹ̀dá, níbàṣe ẹ̀dá, ní mímọ̀ ẹ̀dá, kákọ̀yàn ní nǹkan ẹ̀dá.
Allah.
Lọ́kàn tiwa ilé yín tẹ kọ́ sínú wa, bẹ́ẹ̀ yẹn bá gbé kí ló máa fi wù nǹkan ní kò lè wú o.
Ya ayyuhal maktubu fi amakina.
La ilaha illallah.
Antal kitabu wa kulluna quwahu.
Ayé ọmọ kàyín.
Antal kitabu.
Antal kitabu ẹ̀yin ni tíra.
Wa kulluna quwahu.
Bàbá kàyí tó bá sùn àtún kà mí yóò tó àkáàrí kàtán.
Allahu.
Kọ́ wá ní inú kan ní irú yín yìí gbà jáde.
Suila aduli ukamayi.
Ọ̀kan nú àwọn ọ̀jọ̀gbọ́n náà béèrè ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí lọ́wọ́ ẹ̀.
Ma tu'izu minan nasi.
Tàlẹ́ńtọ́ fi níyì jù nú àwọn èèyàn láyé.
Faqala.
Ó wá dáhùn wípé.
Mani akalaku kẹrìmàtún mani akalaku kẹrìmà.
Ṣé yàrá ilé yóò ti ṣe wá sí òkú?
Akalaku kẹrìmà.
Bàbá tán ti mọ ọmọ ọmọ gbogbo tí bàbá yìí wá bí látòkè délé, àáfàá ni wọ́n, wọ́n kéwú, wọ́n yanjú, wọ́n kọ́ mímọ̀, wọ́n yanjú, wọ́n ní sin lọ́hùn tó yanjú tí irú rẹ̀ ò sí nínú ìdílé mi.
Akalaku Kẹrìmàtún.
Mọ́nà àhàlákùhù kẹrí. Ìwàsẹ́wò Musa, èyí ò rò pé ti màláyíkà ni o.
Mamujalasatu gẹnimatun mamujalasatu gẹnima.
Wọ́n sọ pé èèyàn ń wọ́n láyé, pé kò sí èèyàn mọ́ láyé, ọ̀pàdé èèyàn ni.
Mujalasatu gẹnima.
Bọ́bá jòkó tí Mọ̀lánà Ṣéhù Musa níṣẹ́jú kan, ó sì jèrè 100 ọdún lára wọn.
Maniyatu salimatun maniyatu salima.
Irú àníyàn tí Mọ̀lánà lè ṣáàlà tí wọ́n ní sọmọ ọlọ́mọ, ẹni tí wọ́n mọ̀ rí, tí ìran wọn ọjọ́ pa nǹkan pọ̀ rí, ṣé Musa ó sì sóore fún tẹ́wàá wò pé à kí ló dà yín pọ̀.
Mufaraqatu alimatun. Ma mufaraqatu alimatun ma mufaraqatu alima.
Ìwọ bá Ṣéhù Musa bá wọn ṣe lódìdí ọdún kan péré, àbí ká tiẹ̀ ní ọ̀sẹ̀ kan péré, kọ́ wá kò lára wọn lọ́ọ́ bẹ́ẹ̀ lómi ṣe wò ọmọ pò ṣàgbákò ayé pé à ṣé pé ì ń fi yán jẹ́ ẹ̀fọ́ ni.
Man kana kalimisiki.
Àlìmísìkì ni wọn o.
Kulama mara alayhi zamanu.
Àlìmísìkì dàbí tẹ bá fi sásọ nísìn, bẹ́ẹ̀ bá ti ń fọ́ sí tọ́ba jẹ́ original àlìmísìkì, bẹ́ẹ̀ bá ti ń fọ́ sí bẹ́ẹ̀ ni ó sì máa rùn sí.
Kulama mara alayhi zamanu isidada kimata.
Mọ̀lánà Ṣéhù Musa Al-Ishara.
Hafizahullah.
Ẹ ní ma àwọn àpàdà sí aburú.
Àmín.
Alibarika Ọlọ́run, ọlá anabi Muhammad sallallahu alayhi wa sallam.
Wa sallam.
Ọlá la hawla wala quwwata illa billah.
Al-aliyyil azim.
Níjókòó yìí náà ni Mọ̀lánà fẹ́ẹ́fẹ́
Hafizahullah.
Náà ti ju pépà kan sí mi pé etí wí ni ọ̀rọ̀ ikú kò síbi tá a ti gbọ́ lódìdí tó kọjá irú àwọn ìjókòó báyìí, torí pé bàbá tí wọ́n kú yìí, kí láà ni wọ́n ṣe fọlọ́hún?
La ilaha illallah.
Sẹ́run ni wọn ò kí ni, àbáwẹ̀ ni wọn ò gbà, Abẹ́bí ni wọn ò tún ṣe, àbádùgbò ni wọn ò tún ṣe, ìtọ́ba amúrú wọn kú. Ìwọ náà lọ́ọ́ mọ̀ njọ́ kan pé ìjọ kan jọ́ kan ń bọ̀, bí àfàwà sàlùjì ti sọ lẹ́ẹ̀kan.
Hafizahullah.
Ìwọ ló kú ọ̀fẹ́ ọkọ̀, torí pé ikú méjì ló wà. Ikú alákọ̀ọ́kọ́ náà ni anáwómù, ẹlẹ́ẹ̀kejì ni alimọ́wútù.
Hafizakumullah.
Sọ wá mọ̀ pé náwómù aráàfin rẹ̀ mẹ́ta ni, mọ́wútù náà aráàfin rẹ̀ mẹ́ta ni. Sọ wá rí èyí tó jẹ́ náwómù, wá ò ti ń bẹ láàrin mọ́wútù náà ní ń bẹ láàrin náwómù. Tá lọ́parí ti mọ́wútù, mímù lọ́parí ti mímù tí ń bẹ lára mọ́wútù náà ní ń bẹ lára náwómù.
Hafizakumullah.
Ó wá rí pé ìtọ́jẹ́ náwómù tọ́jẹ́ torun, tẹ́lẹ̀ bá ti sùn kọ́ gbọ́n kankan mọ́, ikú kékeré nu.
Hafizakumullah.
Sọ wá rí náwómù, ó rí pé núnù lòún gbà, ó ní kíní kékeré kan lórí náwómù nù. Èyí tọ́jẹ́ mọ́wútù tá a yẹn méjì ní ń bẹ lórí tiẹ̀, ẹni pé òun di nǹkan tó pọ̀ sára. Ìyẹn ni pé aláàfin méjì òun tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá, pọ́ìntì méjì òun tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá, kò tún jẹ́rú ayé mọ́.
Wa ma ja'alna.
Òun lọ́lọ́run wá sọ fún ànábì pé ibi tẹ́lómi polúdé yọmọ rẹ́rìn ní sìkẹ́ hàn bàbá yìí kú. Ah, bẹ́ẹ̀ bá lólu ọjọ́ eré bàbá yìí, bọ́ bá kú, ó dá mi lójú pé bàbá náà mọ̀ sọ fọlọ́run pé Ọlọ́run ó ti tó yá wọn mọ́ ọ lọ.
Hafizakumullahu.
Àwọn kan ni wọ́n wá fi ànábì ṣe yẹ̀yẹ́
Sallallahu alayhi wa sallam.
Ike ó ní Ọlọ́run náà musẹ́ ẹni tí òun náà tí ó padà kúnjọ kan láyà yìí fi wá sọ̀kalẹ̀ pé wà má jà alina.
Libasharin min qablika al-khulda. Afain mitta fahumul khalidun.
Kullu nafsin.
Kullu nafsin dha'iqatul mauti. Wa nabluukum bil khayri wa sharri fitnatan wa ilayna turja'un.
Fara rẹ balẹ̀ sọ pé fẹ́fẹ́ bẹ́ẹ̀ ń kalẹ̀.
Kullu nafsin dha'iqatul mauti.
Wà má jà alina min qablika al-khulida.
Wa ma ja'alna libasharin min qablika al-khulda.
Ọlọ́run ní wà nábì so gbọ́. In promise ẹnì kankan nínú èèyàn tí mo dá sáyé, kódà nábì Ádámù tó ṣáájú rẹ̀.
Al-khulda.
Àní ọmọ bẹ́ẹ̀ lọ gbére o.
Afain mitta.
Ọlọ́run wá sọ fún ànábì pé tó bá sọ pé ó kú, tó bá wá kú ńkọ́, ìgbà tí wà ànábì bá kú ńkọ́?
Fahumul khalidun.
Sáwọn ọmọ gbé lọ, àwọn ọmọ gbáyé lọ gbére ni.
Kullu nafsin dha'iqatul mauti.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin èèyàn tá ti ṣe yín báríkà ńjọ́ tẹ́ ẹ dáyé, má ṣe ṣe yín báríkà náà, wọ́n padà túfọ̀ yín jọ́ kan pẹ́ kú.
Wa nabluukum bisharri wal khairi fitnatan wa ilayna turja'un.
Ọlọ́run ní ẹ jẹ́ ń sọ fún yín.
Nabluukum.
Gbogbo yín tẹ́ ẹ wáyé, tẹ́ ń sùn, tẹ́ ń jí, tẹ́ ń jẹun, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, á máa ṣèdánwò fún yín pẹ̀lú wà láyé tẹ́ wà láyé òun.
Bisharri.
Talẹ̀ntì ọmọ sàbúrú nù yín.
Wal khairi.
Talẹ̀ntì ó ṣe dáadáa nínú yín bíi bàbá wa tán kú yìí.
Fitnatan wa ilayna turja'un.
Ayé tó kàkún bígbà tó ní kú mọ́ pẹ̀lú agbára bú tí ń bẹ lọ́wọ́ rẹ̀, àtẹnu bú, àtọ̀rọ̀ bú tí ń bẹ lẹ́nu rẹ̀ o, fìtínà ni.
Wa ilayna.
Farabalẹ̀, àdánwò ni, wàhálà ni.
Allah.
Ọwọ́ àfi ọkọ̀ níjọ́ kan wáyé lè náà torí jà ọ padà sọ́dọ̀ Ọlọ́run jọ́ kan.
Turja'un.
Àyà òun náà lọ́lọ́run wá fi tú àyà kan nínú Suratul Ankabuti, kí lọ́lọ́run wí?
Afisakumullahu kullu nafsin dha'iqatul mauti.
Ọlọ́run tún gbé wá ń bò mí, ó ní gbogbo ẹni tán kí báríkà rẹ̀ láyé, tán dáya rẹ̀ ń báríkà, tán dá bàbá rẹ̀ ní báríkà.
Dha'iqatul mauti.
Wàá kúnjọ́ kan.
Thumma ilayhi turja'un.
Ọ̀dọ̀ Ọlọ́run náà lọ padà sí gbogbo ọ̀rọ̀ bútọ̀ ọmọ sọ̀hún. Wọn pé kò ba tèèyàn jẹ́ nìwọ́ mọ̀.
Kullu Kullu nafsin dha'iqatul mauti.
Sọmọ pé kò túlé ká lọ mọ̀. Sọmọ kí tẹni tó da kó bàjẹ́ nìwọ́ mọ̀.
Kullu nafsin dha'iqatul mauti.
Ìwọ orí níwùsì rẹ̀ kan gbé wá rí àfikún sọ pé àgbá kò ń ṣe wọ́n bẹ̀ ń lọ́wọ́lọ́wọ́.
Kullu nafsin dha'iqatul mauti wa nabluukum bish-sharri wal khayri fitnatan wa ilayna turja'un. Kullu nafsin
Àyà yẹn wá padà sínú Suratul Ahzab. Ó ní tọ́lọ̀ ń bá wa sọ ń bẹ̀.
Afisakumullahu. Kullan yanfa'akumul firaru in farartum minal mauti.
Wọ́n ń tàn wọ́n sọ fún ọ pé kinní yìí téèyàn bá ṣe ẹ̀mí rè ó gùn.
Lan yanfa'akumul firaru.
Ọ̀ ń sá fún kú.
In farartum minal mauti.
Sẹ́nìkan lè sá fún kú ni.
Awil qatli.
Tọ́lọ̀ bá ní mo ṣe tán tí mo fẹ́ pa lágbájá, bá nàbì Musa ti tó nígbà tí wọ́n rán kú sí. Tọ́jú ẹ̀sẹ̀ sí kú pé ìwọ ló dé yìí. Gbogbo bó ti yọ tó, gbogbo agbára tọ́lọ̀ ń fa nàbì Musa tó, ikú mú kó ńlẹ̀ ńjọ́ kan.
Kullan yanfa'akumul firaru in farartum minal mauti awil qatli. Wa idhan la tumatta'una illa qalila.
Òpònú èèyàn wọn lẹ́nìkan kú, wọ́n ní bàbá alẹ́ kejì ń bẹ̀ ń kú, ẹ dákun ẹja ló tún wá tan èsì sí mọ́tò. Mọ́ wulẹ̀ tan èsì sí mọ́tò, tútù ń bẹ́ nù sàárè, àwọn kòkòrò tẹnu wọn tutù, wọ́n bu ọjà ewúro kan jọ sínú yìnyín ni.
Wa idhan la tumatta'una illa qalila.
Ẹni tó ti kú òun lọ sinmi nìyẹn, ayé tí wọ́n wà ìgbádùn díẹ̀ náà láyé wá kó ń bẹ̀ lọ́nu Súrátù Sájídà, kí lọ́lọ́run wí?
Fisakumullahu. Kul yatawaffakum malakul mauti.
Ṣé màláíkà kú ọ̀wà pa kálukú?
Alladhi wukila bikum.
Wọ́n rán sí kálukú ni yóò kill everybody.
Thumma ilayhi turja'una, thumma ilayhi turja'una.
Má ṣe kà mọ́, má ṣàbòsí mọ́, má bà tèèyàn jẹ́ mọ́. Gbogbo ọmọ ọlọ́mọ tó fẹ́ dáa fún tọ́ kọ́kọ́ lára rẹ̀ pé ọ̀làpọ̀ ọmọ tó wà lẹ́kẹ̀ẹ́ tá ń bẹ̀ wọ́n Mo lálàá pé ó fẹ́ jẹ gọ́fúnà, ọ̀dẹ̀ bá kádàrá rẹ̀ jẹ́.
Kul yatawaffakum malakul mauti.
Ọwọ́ lọ rojọ́ rẹ̀ fẹ́ni tó mọ̀ pé alágbára ni, kì í gbọ́ kí nǹkan wọn tó mọ́, kò ní gbọ́ kí nǹkan wọn dá mọ́, kò ní gbọ́ sétí kí nǹkan yóò ṣeéṣe mọ́. Ọmọ mọ̀ lọ rojọ́ fún ni pé àní mo lálọ́ ọmọ ìyá alágbájá.
Kul yatawaffakum malakul mauti.
Ọlọ́ni ẹ bá ń sọ fún màláìka kú, yóò dìde ńjọ́ kan, yóò dìde ńjọ́ kan, yóò wá gbọ́ níbi tó bá wà.
Alladhi wukila bikum.
Ó ń ṣe ẹ̀yẹ́pẹ́ nìkan kú, o tí mọ̀ bóyá gbogbo àwọn ọmọ rẹ̀ lọ́fọwọ́ rẹ̀ gbèsè kó tó kú.
Alladhi wukila bikum.
Ta ló sọ fún ọ pé ò ní kú?
Alladhi wukila bikum.
Ikú wà fún kálukú, Ọlọ́run ò sì fìgbà kan sí tó ṣe pé ó ní fàyíṣà jaha jaluha láyé sáfẹ́.
La yastakiruna sa'atan wala yastakdimuna.
Wá sí mi fún yín ni pé ẹ mú gbogbo nǹkan fúnfún yẹ, ẹ kúnjọ kan. Wọ́n kò ń bẹ̀ lọ́nu Suratu Al-Imran, kí lọ́lọ́run wí?
Kullu nafsin dha'iqatul mawti wa innama tuwaffawna ujurakum yawmal qiyamah. Faman zuhziha 'anin nari wa udkhila al-jannata faqad faza.
La ilaha illallah.
Wa mal hayatud dunya illa
Mata'ul ghurur.
Kullu nafsin dha'iqatul mawti.
Wọ́n ti kọ́ kalẹ̀. Ó rí i pé tó bá lọ́nu Suratu Isra'i.
Jazakumullahu.
Ọlọ́run júwe àwọn kankan fún wa nínú Suratu Isra'i tó fi já sí pé gbogbo èèyàn láyé ó yẹ ká sense, ó yẹ ká dá làákàyè ara wa padà wípé ilé ayé yìí ò jẹ́ nǹkan kan. Gbogbo eré ibú tó ń ṣeun ń bẹ ní kámẹ́rà tí ń ka ọ ń bẹ lọ́rùn rẹ̀, ẹnìkan kankan ní ó ṣòfófó fọlọ́run.
Wa kulla insani Ta'irahu fi unukihi.
Alisamunahu.
Wa nukhriju lahu yawmal qiyamati kitaban yalqahu manshura.
Ìkìlá kìtàbàkà.
Kafa binafsika al-yawma alayka hasiba.
Sọmọ pé bàbá tó kú yìí, ẹ dákun, ẹ dákun.
Kulla insani.
Sọmọ pé bàbá tó kú yìí, ìwọ náà mọ̀ nù rẹ̀ bí tó jòkó sí tó ń wò mí o, sọmọ pé o ti sọ̀rọ̀ wọn.
Kulla insani.
Sọmọ pé o ṣèbàjẹ́ wọn.
Kulla insani.
Sọmọ pé o bú àwọn ọmọ wọn.
Kulla insani.
Gbogbo tó ṣe bó ti da tó.
Kulla insani.
Kò sẹ́yìn tó sọ látìgbà tó ti kú.
Kulla insani alisamnahu ta'irahu fi unuki.
Sọmọ pé àkáǹtì rẹ bọ́lọ̀ bá sì hàn báyìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tọ́lọ̀ fi sọ́nù Alukurani pé ẹni tó bá rí bó ti rí ń báníyàn rẹ ti rí, bíwá rẹ ṣe rí, bíṣẹ́ rẹ ṣe rí, tó bá gbé skéèlì iṣẹ́ rẹ wò, ọlọ́ni fa amọ́ sákúlá tí màá wá fi nù hù.
Fahuwa fi ishatin radiya wa amma man khafat mawazinuhu fa ummuhu hawiya narun hamiya.
Wàá jóná, àwọn ẹbí rẹ ó sì mọ̀ mọ̀ láyé pé ìyá alágbájá ti wọ̀ náà, bàbá alágbájá ti wọ̀ náà.
Wa kulla insani.
Torí pé ọlọ́rọ̀ rẹ lẹ́nu, òníwà rẹ lẹ́nu, òlójú àánú, ọlọ́rọ̀ àánú. Wọ́n lè yẹn kú, inú rẹ̀ sì ń dùn. Lọ́jọ́ ní ọlọ́nu àyà Suratu Al-Imran tí mo ní ọlọ́ntọ́ka.
Nafsin dha'iqatul mauti.
Ta ló sọ pé wo ò ní kú?
Wa innama tuwaffawna ujurakum yawmal Qiyamah.
Gbogbo sẹ́tẹ̀ ẹ bá wá gbáyé ṣe, ẹni tó ṣiṣẹ́ bú àtẹni tó ṣiṣẹ́ rẹ̀, wọ́n san lẹ́san rẹ̀ tó bá dijọ́ pé ní alikiyama.
Faman zuhziha anin nari.
Ẹ wo bàbá tán kú yìí, nínú àwọn sùúsí àánìná rínu, torí pé jọ́tọ́lọ́run ti dọ́ sáyé tó ti bọ̀ wáyé, wọ́n dáná fún ọ, wọ́n sì dálìjẹ́ náà fún ọ.
Faman zuhziha anin nari.
Ìwà tó bá wù ní ó júwe ebo lọ́ ń lọ tó bá kú, iṣẹ́ tó bá ṣe ní ó júwe ebo lọ́ ń lọ, ìrìn tó bá rìn ní ó júwe ebo lọ́ ń lọ. Wọn ò fi wọ́n jẹ́rìí oore rí, àfi jẹ́rìí ibú lọ́mọ ń jẹ́rìí.
Faman zuhziha anin nari.
Ẹ wo bàbá tó kú yìí, sùsì ànínáàrí, àwọn ti yẹ kó ń bi iná látàyè.
Wa udkhila al-jannata.
Ọlọ́ni ẹ̀yìn àlìjánnà ń tọ̀dọ̀ yìí.
Faqad faza.
Wọ́n ti jèrè.
Wa mal hayatu dunya illa mata'ul ghurur.
Ṣèbáwọn kú, àwọn ọmọ náà sẹ́yìn wọn yìí, sọ́mọ sẹ́yìn tiẹ̀.
Sakumullah. Wa mal hayatu dunya illa mata'ul ghurur.
Ayé tó gbé dání, ọwọ́ à ń bí òkú òtún rojọ́, ọwọ́ à ń bí òkú ọ̀ǹtẹ̀ fóònù, kí ni dùnú rẹ?
Ayé tó gbé dání tó gbérù, ayé tó rò pé ọmọ jẹ́ lọ ni à wà mal hayatu dunya.
Illa mata'ul ghurur.
Wọ́n padà sínú Suratul Waqi'a, kí lọ́lọ́run wí mbẹ́.
Nahnu qaddarna bainakumul mauta.
Wà má nahnu.
Bimasbukina wa ma nahnu bimasbukina.
Ṣé gbogbo ntọ́lọ̀ ń wí yìí náà tó ọ? Kìí sọkọ rẹ níwì, kìí ṣe ìyàwó rẹ níwì o, kọ́lá kìí ṣe bàbá rẹ níwì, kìí sì ṣe ìyá rẹ ló wí. Ayé Al-Qur'ani ni. Ìwọ ọmọ yẹpẹ tó kú njọ kan, ọlọ́ni nahnu qaddarna.
Bainakumul mauta.
Wàláyé kò sẹ́ni tí ò ní kú, kọ́lẹ̀ ń tátẹ́gùn gbé táyé ò rí mọ́, ó kú ni.
Wa ma Nahnu qaddarna bainakumul mauta.
Nahnu. Ẹni tó mi gbé lọ, àwa la ṣe bẹ́ẹ̀.
Nahnu qaddarna bainakumul mauta.
Ẹni tó fi ìbọn pa, àwa la ṣe bẹ́ẹ̀.
Nahnu qaddarna bainakumul mauta.
Ẹni tó sáǹsà kúsà, àwa la ṣe bẹ́ẹ̀.
Nahnu qaddarna bainakumul mauta.
Ẹni tó jóná mọ́lẹ̀, àwa la ṣe bẹ́ẹ̀.
Nahnu qaddarna bainakumul mauta.
Wà má nahnu.
Bimasbukina wa ma nahnu bimasbukina.
Kí ni ń kó bọ̀? Ẹ dákun, ikú yìí lẹ́tà everybody ni. Ẹja tún ọkàn wá sí, ká tún wá sí. Èyí lọ́lọ́run wá fi ń sọ̀rọ̀ lọ fún wa ní Alukur'ani. Ọlọ́run júwe fún wa pé ṣé Allahu Akbar, Ọlọ́run mọ̀ fẹ́ràn àwọn mànàbí Ádámọ̀ púpọ̀.
Jazakumullahu.
Sẹ́lẹ̀ yóò tó ní kìlọ̀ wá kó ń bẹ̀ lọ́nu Suratu Juma, kìlọ̀ Ọlọ́run wí.
Qul innal mawta alladhi tafiruna minhu.
Fa innahu Thumma turaduna.
mulaqikum. Ila alimil ghaibi wa shahada.
Fayunabbihukum.
Bima kuntum ta'maluna.
Kí ló wá ń ṣe? Ìwọ òkú, ọmọ òkú, ìwọ tó ti kú tó sì rìn.
Allah.
Fásipá bò sí náà lọ́lọ́run tó fi kádàrá gbèsè ayé rẹ̀. Ọlọ́run sì ni mo da yín wáyé. Nítorí bá padà sínú Suratul Mulki, Ọlọ́run láyé tí mo ní ẹ wá ṣe ìdánwò ni.
Liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur.
Ayyukum ahsanu amalan, talẹ́ntì ó ṣe dáadáa nù yín. Wọ́n lè yẹn kú, ọmọ tó jáde lẹ́nu rẹ̀, olólórí ibú ni wọ́n.
Ayyuk.
Ibi tó ti mọ̀ pé o lórí rẹ̀ kan tó bá pàdé wájú Ọlọ́run.
Allah.
Tẹ bá fẹ́ méèyàn rẹ̀, ẹ sọ pé èèyàn kú, ní tí ó jáde lẹ́nu rẹ̀ ni pé inna lillahi.
Wa inna ilayhi raji'un.
Ọlọ́run ní alẹ́ sí khalaqal mawta wal hayata.
Liyabluwakum.
Ayyukum.
Ahsanu amala wa huwa al-azizul ghafur.
Ìwọ tó sì wà láyé tó rẹ́rìn o, o ti wò ó pé lùbọ́ tó wà ní ọlọ́jẹ̀ kàtọ́ bá délé tá à ń sọ fún ọpọ́ jẹ.
Jazakumullahu.
Wọ́n kó ń bẹ̀ padà àyà kan tó ń bẹ Nusratu Alimurana tí mo fún ọ.
Jazakumullahu. Wa ma kana li nafsin an tamuta. Wa ma kana li nafsin an tamuta illa bi idhnillahi kitaban muajjala. Wa ma yurid thawaba dunya nu'tihi minha.
Wa man nuridi sawaba al-akhirah.
Nu'tihi minha wa sanajzi ash-shakirin. Wa ma kana li nafsin an tamuta illa bi idhnillahi.
Ìwọ tó ń fi yàn kan sí ẹ̀yẹ́ pé yàn kan kú. Ẹ dákun fẹ́ jọ ìjù máikrófóònù lẹ́ni o. Ẹ rí i pé nsàwẹ́wà.
Jazakumullahu.
Ọlọ́run ní.
Ma kana li nafsin.
In promise ẹ̀ kò sí fẹ́mi kan.
An tamuta.
Kọ́kàn wá kú kó lè yàn kan kú. Tẹ́ bá gbọ́ pé èèyàn kan kú.
Illa bi'idhnillahi.
Ẹnìkan ò lè pa ẹnìkan o, bàbá fẹ́fẹ́.
Kitaban mu'ajjala.
Ilá ilá.
Bi'idhnillahi.
Àwọn Ọlọ́run la sọ pé lágbájá ó kú. Ìyọ̀ǹda wa látọ̀dọ̀ àwọn Ọlọ́run ni. Ẹnì pé wọ́n fi ìbọn pa ẹlòmíì kò kú.
Illa bi'idhnillahi.
Wọ́n yún ẹlòmíì lọ́rùn kò kú.
Illa bi'idhnillahi.
Wọ́n pa ẹlòmíì kò kú.
Illa bi'idhnillahi.
Ẹlòmíì lásídẹ̀ǹtì tó yẹ kó pẹ́rìsì kó parẹ́ kò kú.
Illa bi'idhnillahi.
Ilé wọlé ẹlòmíì mọ́lẹ̀ ó tó ijọ́ 10 wàláì wọ́n sì lọ sílé sókè kò sì tún kú sí sẹ̀mídìsí.
Illa bi'idhnillahi.
Wàmọ́ kánà lìnà fún sí.
An tamuta illa bi'idhnillahi.
Ọlọ́run ní ẹnìkan ò ní kú, ẹnìkan ò lè pa ẹnìkan, ẹni tẹ́ bá gbọ́ pé ẹnìkan pa, Ọlọ́run ló ní ó rí i pa.
Kitaban mu'ajjalan.
A ti kọ́ síbi kan pé ibi tí ọ ní àfa kan ló sọ̀rọ̀, ó ní ikú kan náà lẹ̀dá òkú.
Wa man lam yamut bisayfi.
Má lámù yẹ̀mú ti bì sẹ́yìn fi má ta lè gọ́ ìrì.
Mata ligiri tanawati liasibab wal mautu waidu.
Ilá kìtàbà muha Ajali rẹ̀ láyé sáàkìlú nà sá àtàwọn láyé stekdimon.
Mu'ajjalan. Wa man yurid thawaba dunya.
Ọlọ́lẹ́ni tí ọba ṣe pé ayé ló kó mọ́ra, ayé ní ń fẹ́.
Nuti minha.
Áfúnni tí ń fẹ́ láyé.
Wa man yurid thawaba al-akhirah.
Ẹ tó bá ṣe pé iṣẹ́ ọ̀run lòún ṣe bí bàbá wa tán kú yìí.
Nuti minha.
Àti àfún níṣẹ́ ọ̀run tiẹ̀ náà, àfún ládá lọ́run.
Wa sanajzi shakirin.
Ṣé wọ́n dúpẹ́ kó tiẹ̀ sùn ó jí? Èyí tó fi dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé mo tún jí lónìí o, àbòsí ló ń ṣe.
Sakumullah.
Lọ́wọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ pé mo fẹ́ fi kọ́ lọ́nu Suratu Lukuman, Ọlọ́run júwe nǹkan márùn kan fún wa.
Inna Allah indahu ilmu sa'a.
Tọ́ba ti mẹ́lẹ̀ yìí ò ní sórí ibú mọ́ láyé. Wàyúná sílò lè gẹ́yìnsà.
Wa ya'lamu ma fil arham.
Wà má tẹ̀dírí náfúsùn bí ayé àrídẹ tẹ̀mú tu wà má tẹ̀dírí náfúsùn má sa tẹ́kísí gbogbo.
Inna Allah alimun khabir. Inna Allah indahu ilmu sa'a.
Ọlọ́ni ẹ lọ́ọ́ mọ̀, èmi nìkan ni mo mọ̀, kò sẹ́nìkan tó mọ̀, àfa kan ò mọ̀, dókítà kan ò mọ̀, alágbára ayé kan ò mọ̀, ṣéwù kan ò mọ̀, wòlíì kan ò mọ̀, pásítọ̀ kan ò mọ̀, ẹnìkan ò mọ̀ láyé.
Inna Allah indahu ilmu sa'a.
Ọlọ́ni máa sìkò tí kálukú yóò kú, ọ̀dọ̀ èmi Ọlọ́run nìkan ló wà.
Wa yunazzilu al-gaytha.
Kí ló jọ níbẹ̀ ni pé ẹ mọ èèyàn tí dókítà sọ fún pé àwọn òrùpẹ́ ni yóò dọ̀la, ó sì lé 20 years láyé.
Yunazzilu al-gaytha.
Ọlọ́ni mọ́ òjò tí máa ń rọ̀ yẹn, ẹnìkan mẹ́mi Ọlọ́run nìkan ni mo mọ̀. Àwọn onísáyẹ̀nsì wọn ni òjò ọ̀rọ̀ ń gbà báyìí, ẹbí wọn léèrè. Tá bá predict pójú ọ̀rọ̀ sọmọ tọ́lọ̀ ń fẹ́ fi jọ́ bàjẹ́.
Yunazzilu al-gaytha.
Sọmọ tọ́lọ̀ ń fẹ́ fi tó ṣe.
Yunazzilu al-gaytha.
Ọlọ́run ló di méjì, èmi nìkan ni mo mọ̀.
Wa ya'lamu ma fil arhami.
Àwọn tó máa ń ṣe scan, àwọn dókítà tí wọ́n máa ń ṣe scan láyé, yàrá mo máa ń fi làrá hámì níjọ́ mi wá predict wọn lọkùnrin ni yóò jọkùnrin.
Ya'lamu ma fil arhami.
Wọ́n predict níjọ́ mi pé obìnrin ni yóò sì jóbìnrin.
Ya'lamu ma fil arhami.
Àbẹ̀ wá bí wọ́n léèrè pé ṣé èèyàn dúdú ní ọ̀jẹ̀ ni àbí èèyàn pupa, ṣé wọ́n mọ̀?
Ya'lamu ma fil arhami.
Ẹbí wọ́n léèrè ṣé olóríire ní ọ̀jẹ̀ láyé ni àbó lórí ibú, ṣé wọ́n mọ̀?
Ya'lamu ma fil arhami.
Ẹni tí ó lágbára ni àbọ̀lẹ̀ ni, ṣé wọ́n mọ̀?
Ya'lamu ma fil arhami.
Onímọ̀ ní ọ̀jẹ̀ ni àbẹ́ni tí ò mọ nǹkan kan, ṣé wọ́n mọ̀?
Ya'lamu ma fil arhami.
Ọlọ́lẹ́bí nìkan ni mo mọ tí ń bẹ́ nu aláboyún. Wà má tẹ̀dírí.
Wa ma tadri nafsun madha taksibu gada.
Ó la jòkó lẹ̀ yìí nísinsìnyí sáà máa ń tá a sí lọ́la. Ọlọ́run nìkan ló mọ̀. Tán bá sọ fún wa lọ́sẹ̀ tó lọ ipa jòkó báyìí lónìí àjìyàn. Wà má tẹ̀dírí
Nafsun bi ayyi ardi tamutu.
Ó jòkó sí ìgbà yìí ni ọmọ bọ́yọ̀ náà kángi ló kù sí ìwọ ọmọ.
Inna Allah alimun khabir.
Má sábòsí mọ́, má ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún mọ́, má báyàn jẹ́ mọ́, jòrí ibúlẹ̀ kọba lè ráyè ṣe, kọba lè rọrùn ṣe. Rùwíà anasul kọ̀rìnẹ́yìnì.
Ruwiya anna dhal qarnaini.
Ó ṣeun.
Dakhala madinatan.
Ibi tí mo fẹ́ fi kọ́ sínú.
Anna dhal qarnaini.
Arákùnrin kan bẹ, gbogbo àná la mọ̀, tọ́lọ́njú ẹnu Alukurahani lọ́ba wọnú ìlú ńjọ́ kan.
Dakhala madinatan fakharaja ahluha yanzuruna ila mawkibihi.
Gbogbo àwọn aráàlú bá jáde sí.
Ar-rijalu.
Wà nísáwù.
Wasibuyanu.
Àtọkùnrin àtọbìnrin àtàwọn ọmọ kéékèèké nínú ìlú náà bá jáde sí sálíkọ̀lì nẹ́ẹ̀nì.
Wa kana fil madinati shaykhun Kabiru sinni muqbil ala amali.
Nínú ìlú tá a wí yìí, ṣéun kẹbírún
Kabiru fi sinni.
Àgbàlagbà afá kan ọwọ́ nínú ìlú náà tóun kọjú síṣẹ́ tiẹ̀ tí ń ṣe. Báwọn yẹn ṣe dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ́ba sálíkọ̀lì nẹ́ẹ̀nì yìí tó òun rárá kọjú síṣẹ́ tiẹ̀ tí ń ṣe ni.
فلم يلتفت إليه.
Bàbá Àdìsá rẹ̀, ẹ dákun, ẹ dákun.
فمر به ذو القرنين. فمر به ذو القرنين، فمر به ذو القرنين.
Ní Sólkọ́ọ̀lì nẹ́ni bá ń wọ ọkùnrin náà pé kí ló ṣe wọ?
فلم يلتفت الشيخ إليه.
Kò tiẹ̀ sí ìgbà tó rí Sólkọ́ọ̀lì nẹ́ni yìí bó ti tó.
فعجب ذو القرنين من هذا.
Ní Sólkọ́ọ̀lì nẹ́ni yìí bá ṣe mọ̀ pé mọ̀nì haza ta lè léyìí tó ń wò dìde fún wa.
وأرسل إليه.
Lọ́ba gbáwọn èèyàn dìde sí kẹ́ lọ́ọ́ bá a fa yẹn.
خرج الجميع إلى موكبه.
Sọ́wọ́ rí pé gbogbo èèyàn ló jáde wá bá wa ni.
فقال له ما بالك؟
Sólkọ́ọ̀lì nẹ́ni bá sọ pé kí ló ṣe wọ?
فقال له
Lọ́ba sọ fún pé.
فقال له لم يعجبني ما أنت فيه.
Ó ní lámúyò òjìbú ní má àǹtà fíhì. Ó ní ntọ́ ń ṣe yẹn, báwo èèyàn ṣe ń pọ́n ọ lé tí ọkùnrin wá, obìnrin wá, ọmọdé wá, kò ṣe mí lé mọ̀, kò jọ mí lójú.
إني رأيت ملكا.
Ó ní ìlú yìí náà ni mo ti rí ọba kan.
مات في يوم واحد هو ومسكين.
Alọ́ba kan nínú ìlú yìí lójú ayé wa náà ló ṣe àṣírí aláìní kan náà nínú ìlú yìí lójú ayé wa náà ló ṣe wọ́n kúnjọ kan náà.
فدفنا في ذا التراب.
Wọ́n wá sí wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
ثم مضت سنوات.
Ọjọ́ ń lọ, ọdún ń lọ, ọdún gorí ara wọn.
فنبشت المقبرة.
Lọ́bàdìjọ́ kan ní títì bá fẹ́ jẹ̀lú níbi sátìlì mọ̀kìbára lọ́ba hu gbogbo sàárè yìí.
فما عرفنا عظام الملك من عظام المسكين، عظام الملك من عظام المسكين.
Kí ló ṣe ẹ̀yin olówó wèrè? Fábà àrọ́fúnà.
عظام الملك من عظام المسكين.
Nígbà tí wọ́n padà hu gbogbo egun jáde, àdégun olówó mọ́ yàtọ̀ ségun olòṣì.
فما للدنيا.
Kí wọ́n láyé tẹ̀ ń pọ́n lé. Ó rí pé rí àwọn èèyàn ti dàrú nísìn. Ẹ̀yin wúwo lẹ́ ń ba ayé jẹ́ o.
جزاكم الله.
Bẹ́ẹ̀ nìkan bá ti gbówó dé ẹ̀ ní wádìí pé bolo ti rówó, ẹ wàá fa àwọn onímọ̀ ẹ mọ̀ wá kó àwọn olówó lékè wòlíì Ọlọ́run ní kíní kan ní kíní kan ní èrè yín burú.
فما للدنيا.
Kí ni ń bẹ láyé?
فأعجب به ذو القرنين.
Ní sùkọ̀ lẹ́nu yìí bá ṣe mọ̀ pé àfa lélẹ́yìí lóòótọ́.
ولما خرج.
Bàtí sùkọ̀ lẹ́ni wá ṣe tán tí ó jáde kúrò nínú ìlú.
جعله واليا على المدينة، جعله واليا على المدينة.
Ó ní ẹ gbọ́ eléyìí tó ṣe wá lé ìlú yìí o, ẹja fi jọba ìlú yìí níparí. Lọ́nu Súrátù Ráàdì àyà 20 sí 25 díẹ̀ fẹ́ yóò kílẹ̀ rẹ̀ ńlẹ̀.
الذين يوفون بعهد الله.
Sọ ma pé bàbá tó kú yìí wọ́n pín àdéhùn Ọlọ́run kún tó kú.
ولا ينقضون الميثاق.
Wọn ò tún táwọn àtọ́lọ́run wọn jọ dàpọ̀.
والذين يصلون ما أمر الله به أن يوصل.
Ntọ́lọ̀ ni wọ́n dàpọ̀ nínú ẹbí wọn ti dàpọ̀.
ويخشون ربهم.
Wọ́n wá fi bẹ̀rù Ọlọ́run sí kí wọ́n tó kú.
ويخافون سوء الحساب.
Ìtàn bẹ̀rù náà ni pé tí mo bá kú sáwọn àfọ ojú òkú báyìí.
والذين
Yàká fún nasuwali ìsáàbì. Sọ̀rọ̀ pé wọ́n bẹ̀rù rẹ̀ tí wọ́n bá kú ọtí wọ́n mọ̀ mú lẹ́yìn rẹ̀.
يخافون سوء الحساب.
Eribu tó ń ṣe kí wọn ọba kú tán wọ́n mọ̀ ìjà lẹ́yìn rẹ̀ ni.
يخافون سوء الحساب.
Kó tó kú wọn ò ní tì sí ọtí gbogbo ẹbí ó ti máa jà pé ibi tá a sì wọ́n sí ni ibi tó yẹ ká sì wọ́n sí ni.
يخافون سوء الحساب.
Bàbá yìí bẹ̀rù pé Ọlọ́run kí ni fi í lẹ̀ ló fi já sí pé gbogbo ntọ́lọ̀ ni wọ́n ṣe ni wọ́n ṣe mọ̀ bọ̀.
والذين صبروا ابتغاء وجه ربهم.
Àwọn tán ṣe sùúrù.
ابتغاء وجه ربهم.
Wọ́n wò pé Ọlọ́run o àní tiẹ̀ là ń fẹ́. Ó pé antagaya tamakisọ̀dí dídọ́kà màtìlúbi. Ìwọ ìyọ́nù wọ Ọlọ́run là ń fẹ́, wọn ò béèrè owó.
وأقاموا الصلاة.
Gbogbo alámọ̀ pé bàbá yìí kírun tán fi kú ni.
وأنفقوا مما رزقناهم سرا وعلانية.
Ẹbí wọn kó ń tó nípamọ́.
Ó fẹ́ kọ́lé, ó fẹ́ gun mọ́tò, ó fẹ́ lọ Mọ́kà, ó fẹ́ lọ umura, ó fẹ́ lọ lu òyìnbó, gbogbo nǹkan ni wọ́n fẹ́ ṣe tán, ebi sì ń pa àwọn ẹbí rẹ̀.
Wà á fọkú mímọ́ rọ́ṣàkínà síra wà lánìyàtà.
Gbogbo táwọn bàbá yìí ná fún ọmọ ọlọ́mọ ṣe báwọn ọmọ tiwọn náà ni ẹ ò mọ̀ ti rí.
Síra Wà lánìyàtà.
Ní kọ̀kọ̀. Àwọn bàbá yìí bó bá déwájú àdúrà wọn kọ̀ sí fún ọ, bàbá tiẹ̀ ń ṣépèlé ọmọ ọlọ́mọ ni.
Wàyẹ̀dẹ̀rọ̀hún nábìlẹ̀ hasanati sẹ́yìíyàtà.
Àwọn bàbá yìí ń fi dáadáa tán ní wọ́n fi ń pa burú lẹ́ni pé àlẹ́ bí ò ní dàrú sẹ́.
Ulaika lahum uqba dari. Ulaika lahum uqba dari.
Sẹ́rà ti bọ̀ tán rí báyìí.
Jannatu adni yadkhuluna alayhim min kulli babin.
Ọlọ́ni gbogbo bí tẹ bá fẹ́ gbà wà lìjánná kò bá jẹ́ bá burọ̀ yánu ní ojú ọ̀nà ni.
Salamun alaykum.
Àláfíà Ọlọ́run kó máa bá bàbá wa tí wọ́n kú yìí.
Bima sabartum.
Wọ́n ṣe sùúrù lójú ayé. Nítorí kí wọ́n fi bínú, wọn ò fi bínú. Nítorí kí wọ́n fi jà, wọn ò fi jà.
Salamun alaykum bima sabartum.
Nítorí kí wọ́n fi tú ẹbí kákò túká látọwọ́ wọn.
Salamun alaykum bima sabartum.
Ọlọ́ni ẹ máa wọlé, ẹ máa rọra, àláfíà Ọlọ́run kó máa bá yín pẹ̀lú sùúrù tẹ́ ẹ ṣe lójú ayé yìí.
Fani maukuba dari.
Má dà lábi tẹ́ ẹ dé sí i.
Alladhina yanquduna ahda Allahi min ba'di mithaqihi.
Ọlọ́run lẹ́yìn láwọn tí wọ́n ń tú àdéhùn Ọlọ́run lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run ti dé tán.
Wayaqta'una ma amara Allahu bihi an yusala.
Ìtọ́lọ́ pa wọ́n láṣẹ pé ẹ má gé, wọ́n gé. Ìtọ́lọ́ ni wọ́n dàgbà, wọ́n padà gé.
Wayufsiduna fil ardi.
Àwọn balẹ̀ jẹ́ ni.
Ulaika lahumul la'natu wa lahum su'ud dari.
Sọ pé ìjọ tí bàbá tiẹ̀ bá kú, orin tí a yóò fi bọ̀nù náà ni pé a ní ọjẹ kò jẹ.
A ní ó jẹ.
Ìwọ ni ó máa fi ọwọ́ màfá ni. A ní ó mu kò mu.
A ní ó mu kò mu.
Ó sẹnu gbòǹgbòǹ sí kòtò.
Ó sẹnu gbòǹgbò sí kòtò. A ní ó jẹ kò jẹ. A ní ó mu kò mu. Ó sẹnu gbòǹgbò sí kòtò. Hafizakumullahu.
Kí ni ṣe ọ́? Irú agbára wo ní bẹ lọ́wọ́ rẹ̀ tó ń pa ọmọ ọlọ́mọ? Àyìnà máa ń já àkọ́bùlà náà.
Aina man jaa qablana.
Àwọn tán wá káwo tó wá dà.
Min zawili baasi wal khatar.
Àwọn wèrè èèyàn tí wọ́n sọ pé Ọlọ́run pé mu tí ó sì mu.
Sabakuna ila wayili.
Àwọn náà ti lọ, wọ́n ti ṣáájú wa, wọ́n ti kú.
Inna minhum ala al-athar.
Ìwọ náà ń pìrìpì àti ẹ̀ o.
Rahima Allahu muslima. Zakara Allah wasdaja.
Ọlọ́run bá wa kí ó kú mùsùlùmí tó kú. Allahu yarhamuhu.
Allahu yarhamuhu. Allahu yukrimuhu.
Bàbá mi sọ̀nà.
Allahu yab'athuhu fi hasani suwari.
Ẹni bàbá sí bàbá kí ọ̀nà yín.
Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'asuhu fi hasani suwari.
Má jẹ́ ó sáámi bí ọba rí wí, má sáámi.
Ọlọ́run jọba kẹ́ bàbá.
Bàbá tó kù fún wa nísìn.
Ọlọ́run bá wa kẹ́ bàbá.
Bàbá wa Aláàjì wa fọlọ́ ń sọ yẹ́lò.
Ọlọ́run forí jì bàbá.
Má fi so. Ọlọ́run ní tí pa wọn fún wa nísìn.
Ọlọ́run gbé bàbá dìde.
Yóò jẹ́ mi bàbá náà ó gùn.
Sínú àwọn ẹni.
Gbogbo tí bàbá yìí bá yẹ wọn ṣe ní ti dáadáa yóò jẹ́ kẹ́yọ̀ pọ̀ sínú ibi tó gbé dé.
Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu
Bàbá Mekudi Bayaro ba.
Fi hasani.